Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àfọwọ́bá filẹ̀ nílé ayé jẹ́, ẹ má wáyé mọ́ ya ẹ̀dá aráyé. Ẹ rántí ọjọ́ tẹ́ ò ní lè gbà pamọ́, ẹ rántí ọjọ́ tẹ́ ò sùn tẹ́ ò ní jí mọ́. Ẹ wo ibà, mo rí story Àlàó Akálà, mo jẹ́ mírí, mo rò wípé ṣé bí láìpẹ́ ayé náà ṣe rí lélẹ̀. Mo fẹ́ jẹ́ nǹkan láyé, mo fẹ́ jẹ́yàn pàtàkì. Yes, to crave for that is something that is good. You have to crave for something that people will know that, oh, èmi náà jẹ́ nǹkan láyé. That is fine. But ká wá máa bà tèèyàn kan jẹ́ láti sọ pé a fẹ́ jẹ́ nǹkan kan láyé, níbo ni à ń lọ? Ṣe rí matter tó wà nílẹ̀ yìí, mo rí dájú pé ó fi kọ́ àwọn politicians wa lọ́gbọ́n, ó jẹ́ fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ wípé kò sí gbogbo nǹkan tẹ́ bá kó jẹ láyé yìí ẹ lè jẹ́. Àwọn ọmọ yín gan wá tún padà tún filẹ̀, àbí kẹ̀ kó parun lójú ọmọ yín, àbí kó parun lójú ẹ̀yin gan fúnra yín. Ṣé ohun tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Àlàó Akálà ń sìn, ṣé kò jẹ́ kó kọ́ àwọn ọmọ politician àti àwọn politicians sìn lọ́gbọ́n? Mo fẹ́ ká kọ́kọ́ understand ẹ̀kọ́ tá a rí kọ́ lórí ọ̀rọ̀ Àlàó Akálà tí wọ́n fẹ́ exhume yìí, àti kí ni nǹkan tí a fẹ́ rí gbà nínú DNA test nígbà tó kú bá ti kú tán tó fẹ́ wú jáde. Mo ní opinion méjì lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún wa yìí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹlòmíì máa rò wípé ìdí tí mo yẹ̀yẹ́ fẹ́ sọ̀rọ̀ yìí òun ni pé ọ̀pọ̀lọpọ̀ wa a kì í rojú àti sùn. Ṣebí burial ground Àlàó Akálà làwọn yìí, ẹ wo bó ṣe tún gbogbo ẹ̀ ṣe. Wọ́n tún ṣe débi pé àwọn ẹ̀gán lè jókòó kọ́ wá relax níbẹ̀, kó máa bá bàbá wọn sọ̀rọ̀ lẹ́ni tó lè gbapá tó lè gbẹ́sẹ̀ mọ́. Nígbà tí Àlàó Akálà kú, àwọn politicians èmi ti kú lẹ́yìn yẹn. Ẹ̀ ń jà lé pé ah, bàbá mi kọ́ estate síbí, bàbá mi kọ́ estate sọ́hùn, bàbá mi ní millions of dollars ní account, wọ́n ní millions of naira ní account, tó fi jẹ́ wípé àkọ́bí wọn lóbìnrin wá sọ wípé ló wá approach court pé ẹ jọ, ẹ grant wa ní DNA test, kí gbogbo wa lọ ṣe DNA test nínú àwọn ọmọ méje tí wọ́n náà bí, including èyí tó wà ní House of Representatives. Kí ni à ń bá ká? Àbí kò ń ṣe pé owó yìí náà ta máa ná tán tí bàbá yín fi sílẹ̀ lọ, tẹ́yìn náà máa tún fi sílẹ̀ tó bá yá? Ìwọ̀nba díẹ̀ lórí kálukú ní láti fi lo nǹkan tọ́lọ́run fún un, ìwọ̀nba díẹ̀. Àmọ́ tó bá believe pé ó smart, ó gbọ́n, gbogbo mo gbọ́n, mo gbọ́n, mo gbọ́n, inú sàárè ló máa end, tó ò jẹ́ ní wúlò mọ́. Ẹ wo àwọn nǹkan tí Àlàó Akálà ṣe láti dépò tó fẹ́ dé. Ẹ wo kan tó ṣe fún Ládọjà tó jẹ́ ọ̀gá ẹ̀, torí kí ọ̀kan tó lè múyàn as deputy governor, èèyàn tó close tó mọ̀ pé o lè bá ṣiṣẹ́ tó ní dà ẹni. Ṣé kò dá Ládọjà ni? Ó dà. Ṣé kò padà di gómìnà náà? Ó dì í. Nígbà tó di, ṣé kò padà kúrò ní? Ó kúrò. Nígbà tó kúrò ńbẹ̀ tó já inú ọba, ṣé kò padà kúrò láyé? Ó kúrò láyé. La ilaha illallah. Ṣe é má yẹ kí n tàn wá, ilé ayé asán, àfọwọ́bà filẹ̀ ni, àfọwọ́bà filẹ̀ ni. Gbogbo ẹ̀yin politicians jẹgúdújẹrá tẹrù wípé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Yes, àwọn ọmọ yín lẹ̀ ń kóde, àmọ́ àwọn ọmọ yín yẹn náà, Wọ́n máa fi embarrass yín gbẹ̀yìn ni. Àbí kòkó sáà ló ń ṣẹlẹ̀? Nǹkan tó ń ṣẹlẹ̀ ní time MKO Abiola tí wọ́n ní kó máa lọ máa ṣe DNA test at that time, òun náà ló tún ṣẹlẹ̀ ládàá Àlàó Akálà yìí. Ṣe bóun lélẹ́yìí? Now, ẹ jẹ́ ká bọ́ sọ̀rọ̀ DNA test. Bàbá tó fẹ́ wú jáde yìí, ṣé ó tiẹ̀ kọ́kọ́ deny àwọn ọmọ yẹn náà? Tó o bá deny wọn, ṣe rí ayé ta wà yìí, ẹ lè ṣe sibling DNA test instead of tẹ́ máa fi lọ wú bàbá ní bàbá jáde. Yes, ó lè jẹ́ ẹ máa kàn base result yín sórí 50%. Tó bá jẹ́ pé step brother ni, the next thing tẹ́ lè ṣe ni pé 25% lẹ́ máa base yẹn lé lórí. At least ọ̀jẹ̀ yẹn gbọ́dọ̀ papọ̀ for like some percentage, 50 to 25%. Tó bá jẹ́ pé sibling yẹn ni, 50%. Tó bá jẹ́ pé step brother yẹn ni, 25%, instead of tẹ́wẹ́ fi wú bàbá ní bàbá jáde. Àmọ́ inú mi dùn. Ìdí tí inú mi ṣe dùn ni pé àwọn politician kan á kọ́gbọ́n. Ẹ wo adúrú owó tí wọ́n sọ wípé Àlàó Akálà ní. Ẹ wo adúrú ilé tó ní Àlàó estate, kò ń ṣe ilé, estate Àlàó Akálà ní. Ó wà ní UK, ó wà ní US, ó ti ní five-star hotel ní Ghana, ó tún ní estate sí Ìbàdàn, ó ní estate sí Àbújá. Àbá iṣẹ́ wo làlàó Akálà ṣe ju kó jẹ governor lọ? Iṣẹ́ wo ló ṣe ju pé ó serve àwọn ìlú lọ tó jẹ́ kó adúrú gbogbo ilé ìjọ? This is the time tó bá jẹ́ pé àwọn ìjọba wa, this is the time tó jẹ́ kí wọ́n tètè bẹ̀rẹ̀ sí probe àwọn kọ́ probe ẹ̀. Wọ́n lè probe èèyàn tó bá ti kú náà, kọ́ provide iṣẹ́ tó ṣe. Àmọ́ pé ẹgbẹ́ ìkankan náà ni gbogbo wọn, ìkankan náà òun ni gbogbo wọn. Wọ́n believe pé Ọlọ́run ò lè mú wọn. Lóòótọ́, àwọn politician kan wà tí wọ́n bẹ̀rù Ọlọ́run, kò ń ṣe gbogbo wọn o, but few ni wọ́n, wọn ò pọ̀. Few ni wọ́n ò pọ̀. To me, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kó máa kọ́ àwọn politicians wa lọ́gbọ́n, but àwọn ẹlòmíì ò kí ẹ̀. Wọ́n máa sọ pé ayé yìí la máa jẹ ká tó ṣọ̀hún, ayé tá máa jẹ lélẹ̀ ká tó ṣọ̀hún, kò sí problem, máa jẹ́ lọ. And body tó fẹ́ wù yìí, to me, wọ́n kọ̀ tún fẹ́ fi ba nǹkan jẹ́ sí ni, torí àwọn alábòsí máa wà láàrin wọn tó yẹ kí wọ́n bá ṣe ń wú bàbá yẹn jáde, wọn á máa yà á jẹ́ post ẹ̀ sí online. Ẹ máa wò nǹkan, ẹ máa gbọ́ nǹkan, ẹ máa wò nǹkan tí máa sọ, ẹ máa wò wọ́n. Tó yẹ̀yẹ́ kó rí bẹ́ẹ̀, kọ́ bo bàbá yẹn láṣìírí bọ̀, àwọn kan máa ṣe, ẹ máa wòran, àwọn alábòsí kan máa wà láàrin wọn. Kí ni nǹkan tó wà ń bẹ̀ tẹ́ ẹ lè settle amicably? Kí ni nǹkan tó wà ń bẹ̀ tí wọn ò lè settle amicably tó wá ń ṣe pé òkè a gbọ́dọ̀ lọ ṣe DNA test? Tó bá yẹ kí bàbá yìí deny ọmọ lójú ayé ẹ̀, á ti ṣe DNA test fún ara ẹ̀ náà. So kẹ́nìkan wá sọ wípé torí pé èmi ni first daughter, I can do and undo. Yes, it's your right, but to me, ẹ kàn ń tarnish reputation bàbá yìí ni. Nígbà téèyàn ṣe governor láàrin 4 years, tó dẹ̀ kó gbogbo ọrọ̀ yìí jọ, tó dẹ̀ kó gbogbo ọrọ̀ yìí jọ, ẹ jẹ́ believe pé, ṣé mọ̀ wípé orí àwọn ọmọ Ọ̀yọ́, orí wọn á máa jà náà. Ẹ máa dúró èèyàn tó jẹ́ kó lọ sí school, kó yẹ kí government provide good health care, good education, tí wọ́n provide ẹ̀, gbogbo owó ìlọ́kójọ́ sì tó fi ṣe gbogbo eléyìí. A jẹ́ ń sọ wípé a fẹ́ kí ìlọsíwájú dé bá wa ní Nàìjíríà. Ìtúrẹ̀ máa ń sọ fún wa pé a gbọ́dọ̀ focus sí president nìkan. Ṣé rí àwọn governors wa yìí, àwọn governors wa yìí, èyí tó ń ṣe ló pọ̀ jù, torí àwọn náà jẹgúdújẹrá àwọn ti pọ̀ jù nínú wọn, torí wọn ò care nípa Nigerians.
Wọn ò care nípa Nigerians. Ẹ̀yin náà ti rí Aláwọ̀ Akálà ń sìn. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Ìwọ governor, you supposed to do the right thing for the citizen, for your state. But some governor did not even care. What they care is their pockets. And when you continue like this, see the end of your mate tó ti kú, tó dẹ̀ ti hold position yẹn as governor. Àìmọye ikú governor oríṣiríṣi láti rí state yìí ní country. Bí ó ṣe kí máa ń mú wọn lára ni kò yé mi. Bóyá wọ́n ti change heart àwọn politician yẹn ni o, wọ́n ti change heart, wọ́n ti change, because kò tiẹ̀ yé mi tó ṣe kí n feel sympathy àwọn èèyàn. No sympathy at all. Anyway, tèmi ní pé gbogbo wa pátá la máa kẹsàn bí àwọn kan ṣe ń kẹsàn tiwọn lọ́wọ́ báyìí. Á nílùú jù báyìí lọ lórí ètò. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.